Birthday to you, Samuel Adetukasi o. Many more years to your years of your days. Happy birthday to you, you are celebrated. Ọmọ Adetukasi o.
Happy birthday to you, Samuel Adetukasi o. Many more years to your year of your day. Happy birthday to you, you are celebrated.
Ọmọ wọn ní Gèdè Èkìtì lónìí tèmi o, ọkọ̀ mọ́kànyìndé o, bàbá Samuel, bàbá Emmanuel, bàbá Michael o, ni wọ́n máa pè ẹ́.
Many more years to your year of your day. Happy birthday to you, you are celebrated.
Adétúkàsí mi o, olóríire dáadáa. Èmi á sì sọ̀rọ̀ o tó bá dọjọ́ iwájú, oore tó ṣe fún mi mélèé gbàgbé. Happy birthday to you, Samuel Adetukasi o, many more years to your years of your days. Happy birthday to you,
You are celebrated.
Ọlọ́jọ́ ìbí ló sọ pé bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Olú ọmọ wa ló sọ bẹ́ẹ̀, ó ní bàbá àgbà arúgbó ọjọ́. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Adúyẹ́gìnì ọlọ́sàsà àti Fọláṣadé ọmọ ojú ọlá ló ní kí ẹ olú ọmọ wa. Happy birthday to you, Samuel Adetukasi o, many happy return.
You are celebrated.
Adétúkàsí máa gbọ́. Orí ni ọ̀tá wá ṣe bóògùn. Adétúkàsí orí ni ọ̀tá wá ṣe bóògùn. Ọlọ́run ti gbé ọ̀gá o. Wọ́n kàn ń ṣọ̀tẹ̀, wọ́n yọra wọn lẹ́nu ni wọ́n yọra wọn lẹ́nu.
Orí ni
Bàbá Samuel máa gbọ́.
ẹ̀dá wa rò pé ogun.
Bàbá Emmanuel yóò ní tèmi ni.
Orí ni
Alátìlẹyìn Olúṣọlá sọtì.
ẹ̀dá wa rò pé ogun. Ọlọ́run ti gbé ẹ̀gá o. Wọ́n kàn ń ṣọ̀tẹ̀, wọ́n yọra wọn lẹ́nu.
Orí ni àwọn ọ̀tá rẹ̀ ṣe bóògùn. Orí ni àwọn ọ̀tá rẹ̀ ṣe bóògùn. Ọlọ́run ti gbé ọ̀gá o. Wọ́n kàn ń ṣọ̀tẹ̀ yọra wọn lẹ́nu ni. Orí o,
Orí ni ẹ̀dá wa rò pé ogun.
bàbá Samuel. Ọkọ̀ mọ́kàn yìí lèmi ò yẹ.
Orí ni ẹ̀dá wa rò pé ogun.
Alátìlẹyìn success.
Ọlọ́run ti gbé ẹ̀gá o. Wọ́n kàn ń ṣọ̀tẹ̀, wọ́n yọra wọn lẹ́nu.
Abduyekini ọlọ́sàsà àti Fọláṣadé ọmọ ojú ọlá ló ní kí ẹ. Happy birthday to you, Olúọmọ.
Ìgbádùn ọdún kan o.
Igi lẹ́yìn ọgbà oníkan. Bàbá Samuel máa gbọ́ mi o. Igi lẹ́yìn ọgbà oníkan. Wàá gbó wàá tán nílé ayé. Wàá gbó wàá tán nílé ayé. Happy birthday to you. Olú ọmọ mo sọ lẹ́ẹ̀kan sí. Èmi á sì sọ̀rọ̀
Tó bá dọjọ́ iwájú.
Èmi á sì sọ̀rọ̀
Tó bá dọjọ́ iwájú.
Oore tó ṣe fún mi.
Mélèé gbàgbé rẹ̀ o.
Jẹ́ sáré sọ díẹ̀ fún wọn. Ọjọ́ náà rẹ̀ hàn bí àná. 2015 tán kóra wọn jọ pọ̀. Wọ́n fẹ́ pa wá ṣùgbọ́n Ọlọ́run kó wa yọ. Gbogbo pẹ̀sípẹ̀sì àṣẹ kò dénú wọn. Èmi ò mọ̀ pé náà tí ó le gan.
Ọmọ ènìyàn ṣòro, agbára lé wọn ṣùgbọ́n wọ́n fẹ́ gbé wa ṣubú. Ọlọ́run ló kó wa yọ lórí wọn o. Bàmí Adétúkà sí òkú àjẹtì mi 2015 àlè kú mọ́. Ọlọ́run ni ó ẹ máa ṣe ènìyàn oore tó ṣe fún mi.
Mélèé gbàgbé rẹ̀ o.
Ọmọ ènìyàn burú o, inú wọn jìn gan. Jẹ́ fi díẹ̀ lẹ̀ báyìí tó bá dọ̀jọ́ iwájú. Má sì sọ díẹ̀ lọ́jọ́ iwájú. Bàmí Adétúkà sí o, ò ṣe gangan. Happy birthday to you, Olú ọmọ. Happy birthday, Baba Samuel ṣe. Happy birthday,